Ont la possibilité d'y participer et qui savent que aujourd'hui, déjà dès le 5, le 6 et le 7, que c'est la fête annuelle, ils sont là pour honorer les Egungun et pour valoriser la culture des Egungun comme notre nouveau président Patrice Talon est en train de promouvoir, de faire valoir notre culture au-delà des frontières du Bénin. Eux-mêmes, ils sont en train de faire cette même publicité hors du Bénin, au nom de Ibalẹ̀ Akpɛjɛnadu, depuis Pobè, République Bénin.
Ẹ ṣeun gan. Ohun yé bàbá sàlẹ̀ sọ nílìsí òun ní kálí gbogbo ọmọ yóò jẹ́ ọmọ ilé yóò wà lájò níbikíbi, gbogbo wọn ló náwó sínú ohun yà ń ṣe. Àwọn míì wà yóò jẹ́ wọn wálé látòrí ọdún náà, látòrí ọdún náà ká wálé ká wà nọlé lọ́wọ́lọ́wọ́, yóò jẹ́ kálí gbogbo ohun yà ń ṣe àjọ ń ṣe ni. Àwọn yẹn kò sì ráyè wá náà, gbogbo wọn wọ́n náwó náà ohun yẹn à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní ìlú Pòbẹ́. Gbogbo àwọn wà nílùú ìlú Abidjan ni o. Gbogbo pàṣẹgbà pé président wa Patrice Talon pé ó ní à irọ́ ohun ìṣẹ̀ṣe òun kò ní fún nẹ̀ ló jẹ́ ó gbé ká gbé ságbáyé, gbogbo àgbáyé mọ̀kálí irọ́ òbí náà ìṣẹ̀ṣe là máa ń ṣe ká dì í mú. Òun ni àwa náà àdí ọwọ́ mú pẹ̀lú ẹ̀, ká sì dúró pẹ̀lú ẹ̀ ká lè yọ ìṣẹ̀ṣe kò ní bàjẹ́ láti ìgbàlẹ̀ àpẹ́jẹ́ náà dùn nílùú Pòbẹ́.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ìbéèrè kan tí ó kù tí mo fẹ́ bi yín nísìn ni pé fún gbogbo àwa tí a máa ń wá sílùú Benin Republic, ẹ kí ni àǹfààní tí a lè rí nínú ìlú tá a wà yìí yàtọ̀ sí pé àwa ń ṣọdún? Torí ní Àkúrẹ́ ní àná wọ́n ṣe ọdún eégún, ọdún kan náà là ń ṣe lénìí. Àwọn tó jẹ́ tourist tó ń wá sí Benin Republic, kí ni nǹkan tó jẹ́ pàtó tí wọ́n lè jàǹfààní ẹ̀? Àti dé Ouidah, àti dé Snake Temple, ìlú Pòbẹ́ náà la wà yìí. Ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n yọjú sí pàlásì ìkànnù àwọn bàbá wa níbí báyìí, bàbá wa Eléṣí. Ìbéèrè tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pé kí láǹfààní Benin Republic àti ẹni tó jẹ́ àjòjì tó fi wá síbí báyìí?
Ẹ ṣé gan, mo ṣí fìlà forí adé, kábíyèsí fún olùkọ́.
Kábíyèsí o.
Mo ṣí fìlà forí adé. Ẹ ṣé gan. Àǹfààní tó wà nù wípé ká ṣe ìṣẹ̀ṣe ó pọ̀, ó pọ̀ tó jẹ́ wípé ìṣẹ̀ṣe kò ní bàjẹ́. Kò ní bàjẹ́ nítorí àwọn bàbá bàbá wa ló ti ṣe tó fi sílẹ̀ sọ́wọ́ fún àwa táwa di ẹni tó di ìmúlẹ̀ ni. Màá sọ fún gbogbo wa wípé ìṣẹ̀ṣe ó jẹ́ nǹkan pàtàkì, ó jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ wípé màá padà sẹ́yìn náà kí n kọ́kọ́ kí dókítà wa Chief Sunday Ìgbòho, mo ṣe fìlà fọ́wọn náà wípé wọ́n ṣe òun bí wọ́n ṣe mú ilẹ̀ Yorùbá wípé kò ní bàjẹ́ títí délẹ̀ Benin, tó jẹ́ wípé wọ́n wà pẹ̀lú wa wípé ilẹ̀ náà kò ní bàjẹ́ lórí wọn. Wọ́n á ṣe, wọ́n á fi lé ọmọ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni màá sọ wípé gbogbo wa wípé ayọ̀ wà nù nǹkan tá à ń ṣe, ìgbéga wà nù ẹ̀, nítorí pé àwa tá à ń ṣe, tá a bá rí nǹkan nù ẹ̀, a ní tẹ́wọ́ mọ́ ká dì í mú wípé nǹkan wa ò ní bàjẹ́. Ìlọsíwájú tá à ń rí inú ẹ̀ la fi dì í mú. Ẹni tó ń ṣe égún kò ní pòṣì láyé, kò ní pòṣì láyé, kò sì ní wá nǹkan tó fẹ́ jẹ tì. Àwọn eégún ló wà bẹ́ẹ̀, bó sì ṣe máa ń ṣe nǹkan wọn nìyẹn. Àtọwọ́ lọ́dọ̀ gbogbo wa wípé eégún o kò í ṣe nǹkan tá a fi ń ṣeré, kì í ṣe nǹkan tá a fi ń ṣeré. Ìṣẹ̀ṣe náà kò ní bàjẹ́ lórí wa. Gbogbo wa tá a péjọ tá a ń ṣe yìí, á tún ṣẹ̀mí àṣeṣe túnṣe ló máa jẹ́.
Ìbéèrè tí ẹ máa bá mi kí bàbá bá wa kí gbogbo àwọn ọmọ ìlú Benin, kó tó bá wa kí àwọn tó ń wò wá káàkiri gbogbo àgbáyé, ní Amẹ́ríkà, ní Canada, ní France, ní gbogbo ìlú tí àwọn ọmọ Benin wà àti àwọn ọmọ kóòtù òjìrè, àwọn ọmọ Yorùbá ní gbogbo ibi tó wà, kó bá wa kí wọn.
Et ils ont demandé à ce que vous allez saluer ceux qui sont à Canada, Amérique, France, qu'ils sont en train de nous suivre en direct. Donc de les saluer et de leur donner une prière.
Bon, d'abord, je suis très content de me prononcer aujourd'hui parce que c'est la culture de chez nous qu'on est en train de valoriser. Autant qu'ils sont, que ce soit femmes, hommes, enfants et grands, de par où ils se trouvent, États-Unis, Canada, France. Je demande aux ancêtres, aux dieux de nos dieux, les défunts, Egungun même aujourd'hui, et les défunts de chaque famille qu'on est en train d'appeler, d'honorer aujourd'hui, de leur donner la grâce et de leur faire rentrer chez eux, afin qu'ensemble, qu'on fasse la promotion de notre culture, qui est le vaudou, parce que c'est notre identité. Et que c'est ce que nous, on a à vendre. Quelqu'un qui ne sait pas d'où il vient, ça veut dire qu'il n'a pas de repère. Donc aujourd'hui, je ne peux que prier pour eux et demander aux divinités de les aider pour que chacun d'eux, ceux qui veulent rentrer, qui n'ont pas les moyens, et ceux qui ont aussi les moyens, qui veulent rentrer, qui sont bloqués, que les divinités leur ouvrent les voies, qu'ils les conduisent au pays, qu'ensemble, qu'on valorise notre culture et qu'ensemble, qu'on montre au monde entier qu'on est fier d'être africain, on est fier d'être béninois. Ce n'est pas seulement le Bénin qui est valorisé aujourd'hui, c'est l'Afrique tout entière qui est valorisée. Donc moi, je suis fier d'être béninois, je suis fier d'être africain. Donc c'est comme ça aussi, à partir d'aujourd'hui, ceux qui m'écoutent, femmes, hommes, petits et grands, Mawu ɖě dá gbɛ ná vɔ́ ɖɔ ɖó gbɛ ce mɛ, Mawu ná dó ná mi mɛ ɖokpó ɖokpó ɖokpó. Nǔ e sɛn mǐ te égbé lɛ́ɛ, kplɛ́ kpó ná dó ɖó agban mitɔn mɛ. Mɛ e dín ná wá xwé, bɔ é ma mɔ ali, Mawu ná ba é ná wá xwé. Mɛ e ma ka dín ná wá, bɔ nǔ ɖé to bibloqué tɔn, égbé sín azǎn ɖě mǐ to sinsɛn wɛ. Nǔmɛsɛn lɛ́ɛ ɖě sɛn mǐ te, é ná gbɔn ali étɔn ná yě mɛ kpó, bɔ yě mɛ kpó ná wá xwé. Autant qu'ils sont, ils vont rentrer. Et ensemble, vive l'Afrique, vive le Bénin.
Ṣe tó.
Ẹ ṣé gan. A ní sọ̀rọ̀ púpọ̀, àmọ́ nǹkan tá a fẹ́ sọ ni wípé láìpẹ́ yìí, gbogbo bí ètò náà ṣe fẹ́ lọ, wọ́n á tún rí bó ṣe fẹ́ lọ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àìpẹ́ yìí nísìnyí, àwọn bàbá máa jókòó, wọ́n máa ṣeré fún wa, a máa wo nǹkan tó mú wá fún wa, nǹkan oríṣiríṣi, náwọn idán ni o, náwọn ijó lóríṣiríṣi, a máa wò ó tó jẹ́ wípé àwa náà máa rí pé nǹkan táwọn bàbá bàbá wa fi sílẹ̀, irọ́, wọ́n fi nǹkan sílẹ̀ fún wa tí a dìpọ̀ ẹ̀ mú. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé
gan. Ẹ ṣé gan ni.